أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والعاقب لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. هذا من إليك يا رسول الله. Àkí Ọlọ́run.
Allahu Akbar.
Àyà Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àlékún yẹn Ọlọ́run àtánú ẹ̀. Kọ́bá Sheikh Ahmad Tijani.
Radiyallahu ta'ala anhu.
Mawlana Sheikh Alhaji Ibrahim Niasse.
Radiyallahu ta'ala anhu.
Sheikh Abubakar Siddiq Al-Miskin Billah.
Sahib al-Idrak radiyallahu ta'ala anhu.
Bàbá wa. Ó bàbá wa marhum Fadilatu Sheikh Kamaluddin Al-Adabi.
Rahmatullahi alayhi.
Ọlọ́run bá yọ́nú sí wọn.
Àmín.
Àti gbogbo àwọn ẹni Ọlọ́run lápapọ̀.
Àmín.
Àsìkò ìlú ti tó.
Abqakumullah.
Láìpẹ́ dẹ̀ ni wọ́n wò wá.
Abqakumullah.
Kò sí kàkà tó ju ẹ̀sìn Ọlọ́run ọba lọ.
Hayyakumullah.
Ọba Mọ̀lánà Sheikh Adam.
Radiyallahu ta'ala anhu.
Bàbá ní èèyàn méjì àìfọ̀rọ̀ lọ. Ẹni tínú rẹ̀ bá dùn ẹ bá bọ̀rọ̀ lọ yóò sì sọ. Ìdùnnú òjò ó sì sọ. Bẹ́ẹ̀ ni ẹni tí wọ́n bá ti ń bàjẹ́.
Hayyakumullah.
Ẹ bá bọ̀rọ̀ lọ ìbànújẹ́ lè yóò sì sọ. Ọ̀hún ní kí n sọ kankan bí lónìí. Àmọ́ Àlífà Sami marhum radi Allahu ta'ala anhu.
Àmín.
Ọlọ́run bá ayọ́ sí bá gbà lẹ́rú.
Àmín.
Ìmáàmù Abdulrasaq wọ́n ní sọ̀rọ̀ àlífà lẹ́ẹ̀kan. Ó sọ díẹ̀ nínú ẹ̀.
Allah. Hayyakumullah.
Àlífà Muhammad Sani láti gbà tí a ti wà ní búrú lọ́fà Sani ní tẹ̀lé.
Allah.
Ní Markaz ọ̀rọ̀ bí 1 to 40 years. Ọ̀hún pẹ̀lú àfá Hamid kúkúrú báyìí. Hamid kúkúrú báyìí, àwọn méjì ni wọ́n jẹ́ kíláàsì. Ní tẹ̀lé pé à ń tẹ̀lé àwọn sẹ́yìn wa, wọ́n máa ń tẹ̀lé sínú gbà náà. Nígbà wọn jáde, ọmọ wa ti pápá kú gbogbo àwọn pápá kú gbà yẹn láti wọn kọ́ ìsábì àtàwọn àtìrí kọ̀ọ̀kan. Gbogbo àwọn ìbẹ̀rẹ̀ araka. Nígbà tó yá ọlọ́run ní káràkà òde iṣẹ́ bẹ̀rẹ̀. Tó lọ gba àbẹ̀rẹ̀ araka òun àwọn fatra kan bẹ tí mi ò rí àfa. Nígbà tí araka wa bẹ̀rẹ̀ bọ́ wá di àfa àtàmì láti tó òyìnbó lọ́wọ́ lọ. Wọ́n á sọ àwọn araka gbogbo ní àjò ní àjò. Tí ò wá sí. Ó bá àwọn ọgbà ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ tí ìfi bẹ̀rẹ̀ ètò ìkú.
Àbá àwọn oníkan wá tẹ̀lé láyé wọ́n yàtọ̀ sí lọ́fi gbọ́wọ́ wíìlì.
Allah.
Nísìn báraka náà albaraka náà lọ. Wọ́n á pè. Wọ́n wá mo rí dúdú rẹ̀. Bàbá Sami, kí ni tó ń fẹ́ gan-an? Sọ fún mi. Báwo pé láti lọ gbà mí, ìtàlù bẹ̀rẹ̀ ní ìjọ tó wá, ìtọ́ ń fẹ́ gan-an ní kò sọ. Bí agbára tèmi ọ̀bá ká ọlọ́wọ́ wọlé àwọn tá a gbà fún agbára wọn kà. Ọmọ tí ń dààmú ẹlẹ́mìí àti tó wọ̀ ọ̀tọ̀ fẹ́ kọ́ ọ̀hún sí fún ọ. Láàrin wa tọ́lọ́hun àti nínú àwọn ẹbí rẹ tó pé kí tó ké yìí kò fi ní wéṣì. Bí àwọn bàbá sáré dàgbà yọ rẹ̀ nínú ó ní Olúwa mi tí kì í máa sọ ní ìsinmi àbẹ́ fún mi yọ̀dá kí n lọ kí n padà. Mo ní ìtọ́ba dé alẹ́jọ́ lọ kí n padà ni. Àwa padà wájú náà. Wọ́n ní ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi wọn ọba mi lójijì. Àmọ́ nfẹ́ nǹkan kan. Ọjà gbogbo tẹ́ bá lè máa agbára tẹ́ bá lè sà. Àdúrà tẹ́ fún mi ní àbẹ́ bá mi ṣe kọ́lọ̀ sáà tèmi láfa. Kó ṣe mí ní ẹnu ẹnu rẹ̀. Báwa bá mi nù. Ẹ bá fi lọ́wọ́ náà, gẹ́gẹ́ bí tábìlì àná bíbí náà, bí ọ̀bá kò lórí ẹ̀ náà Ọlọ́run máa ń sá ó ní tó ń fẹ́ nù. Ọ wá fi nǹkan kan ṣàpèjú ìjọ náà. Ó ń sẹ́ni bí sẹ́kù Mustapha àti ìgbèrò ṣe rí tí wọ́n tẹ̀lé bàbá fàgbà wọn. Ó mú nǹkan lọ́wọ́ sí bẹ́ẹ̀ fóun náà. Wọ́n ní tó ń fẹ́ náà lórí tó ń bẹ́ẹ̀ nù, wọ́n fẹ́ jù bẹ́ẹ̀ lọ. Wàhálà pẹ̀lú lọ́dà. Wọ́n wá àwọn táwọn náà tẹ̀ láàrin Ọlọ́run tí wọ́n fún wa ń bẹ tí mo lè kórè ọlọ́wọ́ kọ́ ọmọ rẹ̀ sí mẹ́lá mọ̀ ní kórè ọlọ́wọ́. Èmi fúnra mi ní ìbọn sí. Ọlọ́run sì gbà á nítorí ọ̀fẹ́ Ọlọ́run sì bẹ́ẹ̀ fọ́. Àwọn sáà náà wá padà wá síwájú ní ìjọ kan rí wá sọ nǹkan mi. Tòun tí ló jẹ́ mísìkí Ọlọ́run wọn kò padà wá ìjọ kan rí kọ́ wá sọ nǹkan mi. Ọlọ́run ò sì sórí fẹ́ nìkan rí kọ́ wá bí àfàtà nínú mi. Kó sórí fún èèyàn kọ́ máa torí ẹ̀ ronú. Báwo la ìtẹ̀mí ọ̀gá sáré ọ̀sọ́rí o. Ẹ̀sìn ní nínú ṣe rẹ̀. Ọwọ́ tó bí oṣù mélòó kan ní ìsìn. Ní tí òṣèré wá sí. Àbí kọ́mọ súnmọ́dún ọwọ́ wà ní ọ̀nà àlọ́lọ́ ni. Àwọn ọmọ rẹ̀ àmọ́ ni wọ́n ti jáde èyí gbogbo ọmọ ọmọ èyí sì rí wọn. Wọ́n á jáde lóhùn mọ́ wá ń ta ọwọ́ ayọ̀gbọ̀n làwọn sáré lọ́rọ̀ wà ní ẹnu fẹ́ rí ní báyìí mo bá lọ. Nígbà tá a lè jọ ọ́ lọ tó wà láwọn ọmọ ìkíni kan náà ọwọ́ á mú Àbíbù àti Sàídì dání. Fáwọn ọmọ yìí mo kọ́ fún mi fẹ́ kẹ́ bá ń bẹ lọ́hùn fún wa ni. Ní màá wò pé kí n bọ́ bẹ lọ́hùn fún wọn. Wọ́n lọ ọ̀rọ̀ wọn gbà ló fún alábàárìkà àwọn àlọ́ tán. Màá wò pé tí bàbá yìí ní tó fi kó àwọn wá kí n bẹ lọ́hùn fún wọn fọ́. Kọ́dà mẹ́rin mi ní pé bá tún fi kó lọ́pọ̀lọ́ yóò tó fi kíra mi. Ọ̀pẹ rẹ̀ làárẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ bẹ̀rẹ̀. Àwọn sáré wá jẹ́ dá kan tó paramọ́. Nǹkan ṣe kò sọ pé nǹkan ṣe wọn. Tó ń tí ṣe nítorí pé kì í fẹ́ dààmú èèyàn. Èmi ni wọ́n ń ṣàkíyèsí ẹ̀ pàápàá. Báyìí ò ń wù lọ́sítà ọ̀run ti lọ́tọ̀. Kí ni wọ́n diagnose fún ọ gan-an pé ń ṣe ọ́? Ó wọ́n láwọn ò ní kankan. Wọ́n ní táífọ́ọ̀dù ni wọ́n ti fún ológun ẹ̀. Ó kúta kí n tó mà pé kí n ṣe ojú táífọ́ọ̀dù lọ. Ẹ̀kọ́ yìí wọ́n á pa mí pé nítorí pé ọ̀fẹ́ dààmú èèyàn, ọ̀fẹ́ níyàn lára, ó sì gbé tó tó báyìí pamọ́ sínú ara rẹ̀, ó sì sọ. Bí a máa ń ròyìn yàn, ọ̀dà bí wọ́n ń ròyìn ẹ̀.
Àwọn afáàsá ní ìṣe àbá tọ́lọ̀ ní oníṣe. Aláì fámílì àfáà àti ìlú yìí, ẹ máa ṣàdúrà fáfá sáré nìkan o, ẹ sì máa rántí ẹ̀. Torí àfáà máa ń tẹnu mọ́rọ̀ kan. Ọ́dẹ̀ mi pé máa bá wọn ṣàdúrà tó máa ń sọ láàárín àwọn àyókù rẹ̀ lọ́lọ́ mẹ́gbọ́n wo sì ṣe bí òun làǹbáṣẹ́dọ̀ ló àwọn o.
Bẹ́ẹ̀ni, wọ́n ti máa ń wí fún gbogbo wa.
Lọ́wọ́n bá ìbàjẹ́ gbogbo ọjọ́ wọn bá rí ọmọ ìdúró tí wọ́n máa lẹ́ lóko mi.
Láì bá ti máa ń wí.
Ọ̀la ẹ̀dá fàtí mọ́ mi. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ dábàá lẹ́nu ẹ̀ Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀ kọ́ balẹ̀ jẹ́ tó fi lọ. Àbá ọlọ́kọ́ sọ lẹ́ẹ̀kan yín pé tó nílẹ̀ ìgbìmọ̀ aṣòfin nígbà tẹ̀ ní ẹ̀sẹ̀ tó bẹ́ẹ̀ náà lórí àmọ́ Ọlọ́run sí àbíbù ní àyíkì ní àwọn ọmọ tó bí àwọn ọmọ kí wà fáà náà ń bẹ fáfá kọ́ kí wọ́n káàbọ̀ tó kú. Ọlọ́run kọ́ ọlá ìjòkó gbogbo ẹ̀yìn àfáà àti ìjòkó gbogbo ẹ̀yìn olóríire. Ọlọ́run sáré nìkan tí ó yọ ní sínú wọn.
حياكم الله.
Yóò sì rẹ́ nìkan tó jẹ́ ẹni ìfẹ́ rẹ̀ tọ́lọ́run ó torí ẹ̀ bá wa kẹ́ Ọlọ́run bá kẹ́ ẹ̀ bá sáré.
آمين.
Ẹ̀rọ akẹ́lẹ́ gbọ́ ọjọ́ wí lọ́rọ̀ pé Àlífà Muhammad Sani Ọlọ́run wa kẹ́.
Àlífà wa Muhammad Sami ọlọ́mbàwákẹ́.
Àlífà Muhammad Sani Ọlọ́run wa kẹ́.
Àlífà wa Muhammad Sami ọlọ́mbàwákẹ́.
Àlífà Muhammad Sani Ọlọ́run wa kẹ́.
Àlífà wa Muhammad Sami ọlọ́mbàwákẹ́.
Àlífà Muhammad Sani Ọlọ́run mọ́jẹ̀yà.
Àlífà wa Muhammad Sami ọlọ́mọdéyà.
Àlífà Muhammad Sani Ọlọ́run bá foríjì.
Àlífà wa Muhammad Sami ọlọ́mbàwáforíjì.
Àlífà Muhammad Sani Ọlọ́run mọ́sá gbàgbọ́ rẹ̀.
Àlífà wa Muhammad Sami ọlọ́mọsàgbàbọ̀ rẹ̀.
Àlífà Muhammad Sani Ọlọ́run kò fi sínú àwọn ẹni rẹ̀.
Àlífà wa Muhammad Sami ọlọ́mfi sínú àwọn ẹni rẹ̀.
Àlífà Muhammad Sani Ọlọ́run mọ́bẹ̀yẹ jẹ́.
Àlífà wa Muhammad Sami ọlọ́mọbẹ̀yẹ yẹ.
Àlùbáríkà Ọlọ́run ẹni Ọlọ́run.
Àbáríkọ̀lá.
Ayatul Kursi.
Ayatul Kursi.
Gbogbo tó a filẹ̀ Ọlọ́run wá bọ́ wa mójútó wọn o.
Gbogbo tó fi ilẹ̀ pátá. Ọlọ́run bá mójútó wọn.
Jáwọn orí ìṣèjú tàfà lọ.
Jẹ́ káwọn ó lè ṣe ju tààfà lọ.
Káyọ̀ ọ̀rọ̀ wọn lọ́run ju tàfà lọ.
Káyọ̀ ọ̀rọ̀ wọn lọ́run ju tààfà lọ.
Àbákọ́ láwọn ẹni Ọlọ́run.
Àbáríkọ̀lá àwọn ẹni Ọlọ́run.
Ìnà àpò iná àpò.
Iná tó iná kà.
Ìyàwó àfa Ọlọ́run mẹ́tẹ̀ jáde láyọ̀.
Ìyàwó àfà ọlọ́run mẹ́sẹ̀ jáde láyọ̀.
Ìnà àpò iná àpò.
Iná tó iná kà.
Gbogbo àwọn ẹbí àfa pátápátá.
Gbogbo àwọn ẹbí àfà pátápátá.
Ọlọ́run mójútó gbogbo yín.
Ọlọ́run mójútó gbogbo yín.
Àkó ara fẹ́ra kó.
Àkó ara fẹ́ra kù.
Ọlọ́run jẹ́ kọjú jìnnà síra.
Ọlọ́run jẹ́ kí ọjọ́ ó jìnnà síra wọn.
Ayatul Kursi.
Ayatul Kursi.
Gbogbo kíbi tó ń kálukú tó wá wá.
Gbogbo ibikíbi tí oníkálukú ti wá.
Ọlọ́run dá wa padà sílẹ̀ láyọ̀.
Ọlọ́run dá wa padà sílẹ̀ láyọ̀.
Ayatul Kursi.
Ayatul Kursi.
Gbogbo àwọn tí wọ́n bá wa lálejò
Gbogbo àwọn mufti ní gbogbo àwọn tí wọ́n gbà wá lálejò.
láti jọ́ ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀.
Láti jọ́ ọ̀sẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀.
Wọ́n dúró, wọ́n bá wa kẹ́dùn.
Wọ́n dúró. Wọ́n bá wa kẹ́dùn.
Àwọn kọ́ bàbá wa ní ìmáàmù ọjọ́ ìgbé
Bàbá wa ìmáàmù ọ̀jẹ̀ owó dé yìí gan.
Ọlọ́run kò ní fẹ́ o.
Bàbá mufti ní kọ́lọ̀ bá wa dúpẹ́ fún yín.
Àbákọ́ láwọn ẹni Ọlọ́run.
Àbákọ́ láàrin ẹni Ọlọ́run.
Ṣé wọ ọlọ́kọ́
Ṣéèkù wọn ọlọ́kọ́.
lọ́mọ sàtúntà fún
Bàbá mufti ní kọ́lọ̀ mọ́tà dúpẹ́ fún yín.
Àbákọ́ láwọn ẹni Ọlọ́run.
Àbákọ́ láàrin ẹni Ọlọ́run.
Ṣé kí wa Ìlíyàs
Ṣéèkù wa Elias.
Ọlọ́run bá sọ àfa
Ọlọ́run bá wa sọ wọn.
Àbákọ́ láwọn
Àbákọ́ láàrin ẹni Muhammad.
Ọlọ́run ẹni Ọlọ́run.
Ọlọ́run ẹni Ọlọ́run.
Bàbá Mufti Saki.
Bàbá Mufti Saki.
Ọlọ́run bàbá wa dúpẹ́.
Ọlọ́run bá wa dúpẹ́ fún wọn.
Ọlọ́run bá mójútó wọn.
Ọlọ́run bá wa mójútó wọn.
Wọ́n ajá jẹ́ kílásímìtì àfa pátápátá.
Gbogbo àwọn tí wọ́n jẹ́ kílásímẹ́tì àfa àpáta.
Ẹ̀kọ́ ara fẹ́ra kọ́ ọlọ́run sábà.
Bàbá Mufti ẹ̀kú aláfẹ́ra kù Ọlọ́run tọ́jú ẹ̀yin náà.
Ọba Sheikh
Bàbá Sheikh Usman.
Ọlọ́ba mójútó yín.
Ọlọ́ba mójútó yìí.
Bàbá wa Sheikh Yasin.
Bàbá Yasin.
Sheikh Isahak.
Sheikh Isiaq.
Lọ́nà Sẹ́yìdì.
Mọ́lá Sẹ́yìdì.
Gbogbo àwọn tó wà bìkíbi tó kàlùkù.
Èyí kárí gbogbo kíbi tó kálukú ti wá àbáwá ní kọ̀rọ̀.
Àfáàkọ́ ọlọ́run kọ́ darí kó darí wọn padà láyọ̀.
Ọlọ́run ká darí kálukú padà láyọ̀.
Gbogbo àwọn jàmáà.
Gbogbo àwọn jàmáà.
Ájọ Isahak.
Ájọ Isiaq Adékúnlé. Bàbá Múmínì ní gbogbo jàmáà pátá. Ọlọ́run gbàdúrà wa.
Ájọ wa Abdullahi Lóko.
Ájọ Abdullahi Lẹ́kọ̀ọ́.
Ọlọ́ba mójútó yín.
Ọlọ́run bá mójútó yín. Ọlọ́run Nábì wa Muhammad.
Ájọ wa Ibrahim.
Ájọ wa Ibrahim.
Mójútó gbogbo yín.
Ọlọ́run mójútó gbogbo wa.
Gbogbo tí wọ́n ń jẹ́ olùfà pátápátá.
Gbogbo tí ń jẹ́ òlàfà wal muqaddamun.
Ẹgbẹ́ ẹkú àdó ti ara yín.
Bàbá lé akú àdúró tí ara wa.
Òun ya tí bàbá yẹn lọ mẹ́ta yẹn láàrin.
Òun ya tí bàbá yẹn kọ́lọ́ mọ́jà ayé láàrin ara wa.
Ọlọ́run kọ́kẹ́.
Ẹni tí lọ kọ́lọ́ ń kẹ́.
Àwọn tó àpò ọlọ́pàá sàdá.
Àwọn tá a kù kọ́lọ́ ń dá wa sí.
Ayatul Kursi.
Ayatul Kursi.
Dọ́kítọ̀.
Dọ́kítọ̀.
Ní ń jẹ́ àmánì ní Ṣakí.
Tí ń jẹ́ àmánì ní Ṣakí.
Ọlọ́run kó mójútó náà tàwọn
Ọlọ́run mójútó òun náà tàwọn ọmọ rẹ̀ àtàwọn jàmáà.
Inna atainaka.
Inna atainaka.
Gbogbo àwọn jàmáà obìnrin.
Gbogbo àwọn jàmáà obìnrin.
Látọ̀dọ̀ ọmọ àmánì.
Látọ̀dọ̀ ìyá wa àmánì.
Alhaja wa Taraba.
Àwọn bàbá wa Sọ̀rọ̀.
Alhaja wa Fọ̀dílà.
Àwọn alájà wa Fọ̀dílà.
Ọlọ́run mójútó gbogbo wa
Àwọn alájà ẹ̀sùn gbogbo wa. Ọlọ́run mójútó gbogbo wa. Inna atainaka.
Ọjà ọ̀gá ẹ̀ka gbogbo àwọn tí wọ́n dìde wá.
Ọjà ọ̀rùkọ́yà.
Ẹ̀ka gbogbo àwọn tó dìde wá.
Ẹ̀ka gbogbo àwọn tó dìde wá láti Ṣakí.
Ọlọ́run kó dúpẹ́ fún gbogbo.
Àbáyé dúpẹ́ fún gbogbo wa.
Hájì wa Abdulwahab.
Hájì wa Abdulwahab.
Tijani.
Tijani. Ọlọ́mọ àgbàdo àwọn.
Àbákọ́lá àwọn ènìyàn.
Àbákọ́lá àwọn ẹni Ọlọ́run.
Inna atainaka.
Inna atainaka.
Kúlú Allahu mẹ́ta pẹ̀lú bísímílá.
Bísímílá mẹ́ta, kúlú Allahu mẹ́ta.
Fálífà wa sámi.
Fálífà àdúgbà wa sámi.
Pépé ní ìsọ̀rí àwọn àfáà tó wà ní.
Bàbá Mufti wọ́n ní sọ̀rí àwọn àfáà tí ń bẹ́ kalẹ̀ yìí.
Yóò máa jó sàárà.
Tí wọ́n máa jẹ́ owó sàárà.
Sídà.
Fìdá.
Ọlọ́run mú bá dẹ̀ fàfà sámi.
Kọ́lọ̀ mọ́ládẹ̀ bá fà sámi.
Ìmáàmù wa sífù ìmáàmù ẹbí.
Sífù ìmáàmù ọjọ́ owó dé ń bí.
Ẹ̀fún ọ̀nà 50,000.
Bàbá ìmáàmù bàbá Mufti ní ká fún wọn ní 50,000.
Sẹ́kì wa ọlọ́kọ́.
Bàbá wa ọlọ́kọ́.
Ọ̀nà 50,000.
50,000.
Sẹ́kì wa Usman.
Sheikh Usman.
Ẹ̀fún wa ní 50,000.
Wọ́n ní 50,000.
Àwọn classmate àfà.
Àwọn tí wọ́n jẹ́ classmate àfà.
Ẹ̀fún wa ní 50,000.
Káwọn náà gba 50,000.
Ọlọ́run wọlé àwọn ẹni Ọlọ́run.
Ọlọ́run wọlé àwọn ẹni Ọlọ́run.
Wọ́n ládẹ̀ bá ṣèkì sáré o.
Bàbá Mufti lówó àdúrà wọn sàárà ni kọ́lọ́mọládẹ̀ bá nípa wa Muhammad Sani.
Ọlọ́run ó gbà lẹ́rú o.
Kọ́lọ́wọ́ gbà wọ́n lẹ́rú.
Ọba àti ilé àfa ńláńlá.
Ọba àti wọ́n láàfà ńláńlá.
Ó fi ń sáwùjọ àwọn ẹni.
Ó fi wọ́n sáwùjọ àwọn ẹni rí.
Àwa tó ń pàdé.
Tá a bá tún pàdé.
Ká pàdé ẹ̀ láàrin àwọn ẹni rí.
Ká pàdé ẹ̀ láàrin àwọn ẹni rí.
Àbárkọ láàrin ẹni Ọlọ́run.
Àbárkọ láàrin ẹni Ọlọ́run.
Ẹ̀sìn má bàa nǹkan rẹ̀ jẹ́ o.
Bàtí má bàa nǹkan wa jẹ́.
Wọ́n fà náà gbogbo ẹ̀yà àtàlà.
Wọ́n fà náà gbogbo ẹ̀yà àtàlà fi ara.
Laqad ja'akum
Laqad ja'akum ìlàfù.
Bàbá Mọ̀lánà Sheikh Adam.
Bàbá Mọ̀lánà Sheikh Adam. Wallahu bàbá pẹ̀lú bísímìlá.
Bàbá Sheikh Miskin.
Bàbá Sheikh Miskin.
Wallahu mẹ́ta pẹ̀lú bísímìlá.
Wallahu mẹ́ta pẹ̀lú bísímìlá.
Kùrùsí ìka fún gbogbo wa.
Àádá kò sí ìka fún gbogbo wa.
Amartana kọ́lọ̀ wọn lá nàbí.
Ọba Mufti ní kọ́lọ̀ wọn lá nàbí.
Àbá sí Hamza Bárìgìdò.
Kọ́lọ̀ àbá sí Hamza Bárìgìdò mà.
Bọ́bá agbó tá a tọrọ.
Bọ́bá agbó tá a tọrọ. Bàbá sẹ́wọ̀n sí àk. Àbá ní ẹsẹ̀ rábà náà.
Ọlọ́run kọ́ wọlé àwọn ọmọ Muhammad. Bàbá Mufti.
Àwọn ọmọ bàbá mọ́tí Ọlọ́run ó bá wa jẹ́ kó jẹ́ kí ọdún àti ìgbà fọ́nà gbogbo jìnnà síra wa. La ilaha illallah. Ọlọ́run gbogbo ọmọ lọ rí ọdún fàkà àti ṣọ́ọ̀ṣọ́ ní kọ̀ọ̀kan wa. La ilaha illallah. Ala Muhammad Rasulullah. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.